Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ẹni mélòó nínú obìnrin ni ó máa sọ pé nígbà tí òun wà ní ọ̀dọ́mọdé obìnrin pé òun ti fẹ́ ọkọ lọ́kọ rí? Kò sí púpọ̀ tó máa lè sọ bẹ́ẹ̀. Ah, because a lot of things tá ti ṣe rí, a kì í lè sọ fún èèyàn or nǹkan mìíràn tí a sì ń ṣe lọ́wọ́. Wọ́n raise wa bẹ́ẹ̀ ni pé kì í ṣe gbogbo aṣọ nìyàn ń sá lórùn. And nowadays, most of us are married or still going to get married. Ẹni mélòó ló fẹ́ kí ọkọ òun ní àlè níta? Because òun bá èèyàn kan sọ̀rọ̀ ni, kò sí ẹni tó máa fẹ́ kí ọkọ òun ní àlè níta. But ìgbà tí ìwọ wà ní sisi, ọkọ mélòó lo ti bá sùn, ọkọ ọlọ́kọ mélòó lo ti bá sùn, ọkọ ọlọ́kọ mélòó lo ti yàn lálè? Now the role is reversed. Àwọn kan wá tún fẹ́ ọkọ ẹ wá ń ja ìjà bí ẹni pé Holyfield or Tyson ni ẹ́. No, mọ̀kànmọ́kàn lóye ń kàn. Torí ẹ lọ ṣe máa ń sọ pé gbogbo nǹkan tí a bá gbìn láyé yìí la máa ká. Ká má ṣe kà, ká má ní èèyàn kankan lára, ká má fẹnu ba ti èèyàn jẹ́, ká má ro tọmọ làkejì wa síbi kí bí má bá bá wa. Because a lot of things tí ó ń ṣẹlẹ̀ sí wa is karma. Kọ́lọ́run dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo wa. Kò sí ẹni tó máa sọ pé òun ò lẹ́ṣẹ̀ o. Kò sí ẹni tó máa sọ pé òun perfect. I'm not perfect, you are not perfect. But a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká máa sọ pé kí oore ọ̀fẹ́ kó pọ̀ sí i. Nǹkan tí mo sọ fún yín tán nìyẹn. You too, you destroy a lot of homes while you're young. Maybe circumstances, maybe poverty or whatever. And some people, they are just promiscuous by nature. They want people to take good care of them. Maybe they come from a poor background, poor family tó yẹ pé ó kù díẹ̀ káàtò. So wọ́n ń wá ẹni tó máa ràn wọ́n lọ́wọ́ nígbà yẹn, bóyá rán wọn lọ sí school, gbalé fún wọn, ra mọ́tò fún wọn, fún wọn ní owó láti fi dá iṣẹ́ sílẹ̀. A lot of things ló máa ń fà kí èèyàn máa yàn àlè nígbà yẹn. But don't forget, it's like you living in a glass house and throwing stones sometimes, because you see a lot of people now, they've forgotten what they did in the past. Àwọn egungun wọn máa le. Tó bá ní àwọn gbọ́ pé èèyàn kan fẹ́ ọkọ ẹnìkan, àwọn ló máa ṣépè fún onítọ̀hún. What about you? Because hypocrite ni èèyàn tó bá lè rántí nǹkan tí òun náà ti ṣe sẹ́yìn. Mélòó nínú wa ló máa sọ pé òun ò jalè rí? O lè má tiẹ̀ jalè níta, jalè nínú ilé bí ọmọ kékeré tí wọ́n máa jí owó ìyá ẹ tó máa fi rẹja díndín lọ́nà, tó máa jí owó bàbá ẹ tó máa fi ṣe nǹkan míì. A lot of us, we've done that in the past. Mélòó nínú wa ló máa lóun ò mọtí rí? Mélòó nínú wa ló máa lóun ò mu sìgá rí or even mu igbó pàápàá? Mélòó nínú wa ló lè fọwọ́ sáyà pé, "Ah, okay, I've never done that in my life"? So when you hear something about somebody that they did something, don't be a judge. Don't judge them because of k'Ọlọ́run judge ẹ. And just keep your mouth quiet. Just keep mute tí ó bá ní nǹkan gidi tó fẹ́ sọ nípa ọ̀rọ̀ yẹn. And don't forget you've been in that shoes before. Obìnrin mí wọ́n máa lóbìnrin ẹgbẹ́ ẹ̀ yàn àlè, egungun ẹ̀ máa le. Ṣé ìwọ ò yàn àlè rí ni? Even tí ó bá ti yàn àlè rí, do you know nǹkan tó push ẹ láti yàn àlè? Ọlọ́run máa mú gbogbo wa. Kó má fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. But ẹ jẹ́ ká mọ nǹkan tí a máa ṣe fúnra wa. Ẹ má jẹ́ ká máa claim bẹ́ẹ̀ pé we are angel. We are not angel, we are not perfect. We've done things in the past wípé a tẹ̀lé sọ fún àwọn èèyàn. Ẹlòmíì ní secret nísìnyí tó lè sọ fún ọkọ ẹ̀. Ẹlòmíì ní secret tó lè sọ fún ìyàwó. Ẹlòmíì ní secret tó lè sọ fún àwọn ọmọ ẹ̀. Táwọn òbí ẹ̀ pàápàá ò mọ̀, táwọn ọ̀rẹ́ ẹ̀ ò mọ̀, táwọn ẹbí ẹ̀ ò mọ̀. Tó jẹ́ pé it's just within you and you are not doing it anymore. Ọlọ́run ní gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.